Ẹ bá wa kọ́ lọ́jọ́ ìbí o wá. Ṣàràfàdín ló ń ṣọdún èyí, ẹ bá wa kọ́ lọ́jọ́ ìbí.
Ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí o. Ẹ bá wa kọ́ lọ́jọ́ ìbí o. Ṣàràfàdín ló ń ṣọjọ́ ìbí o. Ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí.
Ṣàràfàdín Ọlálékan, okú ayọ̀, okú ọdún tòní o. Okú ayọ̀, okú ọdún ṣe ṣe bí lágbára Ọlọ́run ọba. Mo lóò ti ṣọdún òní náà. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí. Àlékún owó, àlékún ọrọ̀, àlékún àlàáfíà. Bó ti wù kó pẹ́ láyé tó. Ṣàràfàdín, bó ti wù kó pẹ́ láyé tó. Òní tọ́nà kò sáré ọmọ. Òní dẹni àgbẹ̀bí. Àwọn ọmọ rẹ̀ ò ní yàn kú. Ìwà táyà rẹ̀ jọ lura yín pẹ́pẹ́pẹ́ lágbára dání wáyé. Ọ̀rẹ́ rẹ̀ ló rán wa níṣẹ́ sí ọ. Ó rán wa níṣẹ́ tó pọ̀, tó pọ̀, tó pọ̀ sí ọ gbọ̀ngàn ni. Ó ní ká bá òun kí ọ̀rẹ́ òun. Ó lọ́rẹ̀ẹ́ dáadáa ni ọ́. Ó láláṣìírí òun ni ọ́. Ó ní ká bá òun ṣàdúrà fún ọ pé ò ní kánjú kú. Ò ní mọ sáré ọmọ. Ó láti sáré ní kú mọ́ ẹ lójú. Ó ní sára ò ní yọ̀kú mọ́ ẹ lọ́wọ́. Àtàlù ní báwọn rà ní alágbára Ọlọ́run ọba. Ó ní ká bá òun relé o. Ó ní ká bá òun relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ Ọlọ́run nípìnlẹ̀ Kwara. Ọmọ ayọ̀ bí eré, ayọ̀ bí olóde àjíká. Bẹ́rù bá jẹ́ àgbá tirẹ̀ bí ẹrù. Bí wọ́n bá jẹ́ àgbá tirẹ̀ sáré. Ìwọ lọmọ ewúrẹ́ òró tó jẹ lẹ́bàá gbàgede. Àgùntàn ló ń bẹ lẹ́bàá ilé. Wọ́n ní ká kí ọ káàkiri ọgbọ́n ogún ọdún.